Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o. Ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro. Ọ̀rọ̀ ayé ṣòro, kò mà yé wa o. Àwọn kan lè jẹ, àwọn kan ò rí, àwọn kan ń wọṣọ àsìkò, àwọn kan ń sùn sábẹ́ gàdá, àwọn kan ń tòlé jọ bí iṣu, àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dàwa máa lọ, àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè. Ènìyàn rere wọ̀nyí pẹ́ lọ, ẹni burúkú wọ́n ń pẹ́ nílẹ̀ o. Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o. Ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò mà yé wa o.
So ẹ jọ̀ọ́, mi ò tí sọ̀rọ̀ lórí social media.
Àwọn kan ń jọba, àwọn kan ń
Gbogbo àwọn tó mi ò ready àti dárúkọ, mi ò ready àti dárúkọ, but nǹkan tẹ̀mí mọ̀ ni wípé ẹ̀san máa ké o, ẹ̀san máa ké. Àwọn ìjọba dẹ̀kẹ̀dẹ̀rẹ̀ kan gbìyànjú kí ẹlẹ́ṣẹ̀ kó má kú sípò ìkà, because agbẹjọ́ ẹnìkan dá àgbòṣìkà ni. Kí ẹlẹ́ṣẹ̀ kó má kú sípò òṣìkà o, torí nǹkan tí ó ṣẹlẹ̀ yìí kò mọwọ́ kò mẹsẹ̀. Ká wò ó nà kíyàn péyàn pé lágbájá wa ẹ̀dẹ̀ set camera, gbogbo nǹkan tẹ́ ti ní pé kọ́mọ yẹn ṣe ni ó ń ṣe. Ẹ fún ẹni yìí lórí ọ̀fẹ́ àti ẹ̀ ti sọ̀rọ̀ kẹ́ ẹ gbọ́ títí ẹ̀. Ó wà ń bẹ̀ nísìn, ara ẹ̀ ò yá, kò ní freedom, kò lè jáde. He can't do anything, he's just useless. The family too are useless. We can't do anything because we cannot leave our family to be in pain and we are happy. Kò possible. Ògbóná ilé wa nìyẹn, kò dẹ̀ gbọ́dọ̀ wó. Mi ò ready àti dárúkọ anybody. I am not ready to mention name and I'm not going to mention name, but this person, tó bá yẹ pé ní tòótọ́ ní pé Ìjẹ̀ṣà ṣe nǹkan tó ṣe, ìyá ìyàwó ẹ̀ wà ń bíbá, ìyá ìyàwó ẹ̀ ò ní support ẹ o. Defilement tó ń pariwo 7 years ago, tí gbogbo èèyàn bá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Ìjẹ̀ṣà tí àwa ẹbí ò lè sọ síta, ṣùgbọ́n tẹ bá ṣe ríyàn pé ó wọ aṣọ tẹ́ ẹ̀ ń rí nínú fíìmù, ẹ̀rọ pé ó ń live perfect life. Ìyọ̀ mélòó la fẹ́ lọ máa rojọ́ tèmi fún pé báyìí ni tó ṣe ṣẹlẹ̀, báyìí ló ṣe ṣẹlẹ̀, tá la fẹ́ ro tiwa fún? So these things have been happening that we have been keeping it in the family thing, and you decide to bring it to the public, and we are ready. Ṣé princess yìí fúnra rẹ̀ ṣó ti sọ iye ìgbà tóun fúnra rẹ̀ ti bá aṣọ sí wòwò níwájú Ìjẹ̀ṣà pé kí Ìjẹ̀ṣà bá òun sùn? Torí pé Ìjẹ̀ṣà dájẹ́ ò lè jà, ṣùgbọ́n lọ́ọ̀bùrò tó gbójúlé o. Ó ní òye ìgbà, ó ní òye ìgbà tí princess yìí fúnra rẹ̀ tó máa pe Ìjẹ̀ṣà pé níbo ló wà, mo sí ọbẹ̀ ọ̀fadà tán. Baálé ilé tó níyàwó, káṣí ẹ̀gbá pé ìyàwó ò sí Nàìjíríà, ó dẹ̀ mọ̀ pé ìyá ìyàwó ẹ̀ wà ń bẹ̀, ó ní àbúrò, ó lẹ́gbọ̀n. You claim to be a friend to somebody and you are also the enemy. Why are you a friend enemy to him? You said this person is your friend. You said you helped him. You said you this. Nígbà tí Ìjẹ̀ṣà lọ ṣe WAEC, ṣó mọ ibi tí Ìjẹ̀ṣà ti ṣe WAEC? Torí you came to the social media and said ṣé ẹ̀ṣẹ̀ ní pé o help ẹ̀ lọ sí school.
When Ijesha did WAEC, I drove him down to where he did his WAEC in Ikorodu. And you are claiming as if Ijesha depend on you. Please, I am begging the social media. I am begging the entire Nigeria. I am begging the government. Gbogbo ìjọba ni mo bẹ̀. Kó jọ̀ọ́, kí wọ́n jẹ́ ká fi ọwọ́ ká fi wo kíní ìdára, ká farabalẹ̀ ká wo ẹ̀ṣẹ̀ yìí pé Ìjẹ̀ṣà kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ ní nǹkan tó fi yẹ. Okay, when you like, but Bayomi said earlier, when you call somebody a pedophile, you should understand pé ẹni yìí, ọmọ kékeré nìkan ló máa interest ẹ̀. Not àgbàlagbà. I have lived with him all my life. Kò dẹ̀ fọwọ́ kàn mí rí. At least I'm a distant family to him. He could say we are not born of the same father and the same mother and he should abuse me. But he never did so. He made me who I am today. I am who I am because of God and because of him. So tó bá yẹ pé èèyàn tó ń bá ọmọ kékeré sùn ni àbí nǹkan ṣe kinní kan, a ti máa gbọ́ ìròyìn ẹ̀. But torí pé wájú òkìkẹ́ wá fẹ́ dún ẹ̀ tarnish, ẹ wá fẹ́ tarnish image ẹ̀. Kò síyàn tí ó ní ìtọ́jú nínú àhámọ́. Torí kò ń ṣe lè bàbá ẹ̀, kò dẹ̀ ṣe lé ẹ̀. Kò síyàn tó máa tì mọ́nú ilé tínú ẹ̀ máa dùn. Á bọ̀sibọ́sí pé kò rí ìta, kò rọrùn, kò rí anything. Ó kàn ń gbé bí ẹranko tó fi ajá gan. Tíyàn bá tọ́jú ajá sínú cage, tó bá tó time kan, yàn á free ẹ̀ pé ó yá, ṣeré, play around. Not to talk of a human being who has the right to freedom. Yes, and I will say it even to her front.
Okay, tell me.
Numerous times she has off herself, Princess herself, as Princess Adebisi, the comedian, has off her clothes that Ijesha to have sex with her. So because you said Ijesha refused you because he's a married man, you now said you are going to show him. The other day, lọ́jọ́ náà, Yorùbá ló fi sọ, màá fi ayé wọn ẹ̀, ṣe bó ti fi ayé wọn sìn, kóun náà kó má kú mọ́. Òun fúnra rẹ̀ náà tó lóun fẹ́ fayé wọn sìn, kóun náà má kú mọ́. Ṣùgbọ́n àtìyàn tó jẹ, àtìyàn tí ò mọ̀ nípa ẹ̀, Ọlọ́run má jẹ́ kẹ́lòmíì kó san, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Láńre, nǹkan kan gbọ́dọ̀ ṣe Ìjẹ̀ṣà. Torí gbogbo eré tí wọ́n sá, wọ́n grant ẹ̀ bail, ẹ̀ jẹ́ kó ráyè jáde.
Ilé-ẹjọ́.
Kò sí ìgbésẹ̀ kankan tá a fẹ́ gbé jù ní pé kí àwọn ìjọba kí wọ́n fi ojú ṣùnùkùn wo ọ̀rọ̀ yìí, kí wọ́n dẹ̀ dá ẹjọ́ tó yẹ àti tó péye, kí wọ́n gbọ́ lẹ́nu ọ̀tún, kó gbọ́ lẹ́nu òsì. Torí láti oṣù 2 tí nǹkan yìí ti ṣẹlẹ̀, kò síyàn tó gbọ́ há lẹ́nu ọmọ, lẹ́nu èèyàn tí nǹkan ṣẹlẹ̀ sí. Ọmọ tí a dẹ̀ ń sọ yìí náà fẹnu ara ẹ̀ sọ wípé Ìjẹ̀ṣà ò bá òun sùn, kí ló ta wá ń dì í mú?
Ọ̀pọ̀lọpọ̀ a máa pè mí ní mo fẹ́, ní à pè mí ní mẹ̀tọ́ mi. Àmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn mi bẹ̀rẹ̀ sí ń pè mí ní ọkọ Ìyábọ̀. Gbogbo ẹ̀, àrà lọ́lọ́run fi gbogbo ẹ̀ dá. Ayé yẹn á da lákọ̀ọ́kọ́ náà fáwọn tí ó mọ̀ kó tó kan ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò fẹ́ràn oppression. Mi ò fẹ́ kí èèyàn máa fi agbára nìyàn lára. Kò tún wá ń ṣe pé onítíátà nìkan ni máa ń ṣe bẹ́ẹ̀ fún. Àwọn tó ti mọ̀ mí sẹ́yìn sẹ́yìn, wọ́n á rí i pé n tó bá ti kan ẹnikẹ́ni, àìmọye àwọn fans mi tó máa send message ní DM ńgbà míì. Ta ni mo wà níbì kan láti mọ́lé láti bí ọ̀sẹ̀ kan, obìnrin kan ló wá tì mí mọ́lé, kò yọjú, mo kàn ń jẹ́yà ń bí ni, tí máa dìde, tí máa débẹ̀, tí mo rí kọ́kàn fìyà jẹ lásán ni. Tó jẹ́ pé tó bá ní káwọn fans yẹn kọ́ máa bọ́ta sọ̀rọ̀, ilẹ̀ máa kún ládùúgbò. Ó ti ṣẹlẹ̀. Ẹ tí wá wò gba EndSARS, bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mi ì parọ́, ọlọ́pàá òmù mi rí, ọlọ́pàá ìsìn ẹ̀yìn káńtà rí, SARS ọ̀nà mi rí. Àmọ́ mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà àtàwọn olólùfẹ́ mi tó jẹ́ pé SARS máa kọ̀ cross mọ́tò gbúrú, wọ́n á dẹ̀ ṣe wọ́n báṣubàṣu bí ẹni pé wọ́n ò jẹ́yàn nínú ilẹ̀ bàbá wọn. Ihun tó máa wá ń dùn mí ni pé ẹjọ́ náà, ṣáwọn èèyàn ni wọn ò mọ pa nǹkan tí wọ́n ń pè ní ọlọ́pàá ni, àbáwọn aráàlú ni wọ́n wá jẹ́ pé ojú wa dúdú àti ẹ̀mọ̀ páwà gangan la ní ìlú. Làwọn kọ́kọ́ máa ní o kọ application síbi kan pé mo fẹ́ iṣẹ́ o, kí n lè máa bọ́ ọmọ mi o, ó wá gbaṣẹ́ sí iṣẹ́ ọlọ́pàá, tẹ̀lé òfin fi ṣiṣẹ́ ọlọ́pàá lọ sọ wọn ò ní tó bá ti wá kọ application tó di ọlọ́pàá tán o, o ti ju ọmọ Nàìjíríà, o ti jù wọ́n lọ. Wọ́n máa máa hùwà wọn ò ní tó bá tẹ̀lé òfin, òfin tí gbogbo àjọ mọ̀, kò ní sí ìkùnsínú. Tó bá mú mi, tó bá fẹ̀sùn kàn mí, òfin sọ pé ṣe báyìí. Tí èèyàn kan bá sọ pé, ah, lágbájá yìí o, ní ọ̀sẹ̀ tó kọjá ó wá lé mi, ó wá dabẹ̀rú, nígbà tí kò ẹ̀ ti ẹ̀ ká mọ́ díẹ̀, tó bá competition, òfin ní ẹ máa kọ̀wé pé ni lágbájá kò kú mọ̀ kan tẹ́ pòun fún afẹ́rí ẹ ní àgọ́ wa, afẹ́ fọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀, á wò báyìí lágọ̀ọ́ wa, kí ni wọ́n ṣe? Bóyá ọ̀gá ilé iṣẹ́, ọ̀gá ẹ̀ ló sọ pé Ọmọọṣẹ́ òun o, ó ti jí owó òun, ó jí góòlù òun, kò kúkú mọ̀. Òun á wọlé síbẹ̀, arákùnrin jókòó, níbo ló wà ní aago 12 níjọba báyìí báyìí? Nítorí pé wọ́n fi ẹ̀sùn kàn pé níbi báyìí báyìí ó jí góòlù, ó jí. Èmi, aago 12 tẹ̀ ń sọ yẹn, mo wà lábùjá. Kí ni àrídájú Àbújá ló wà? Ticket mi rèé. Ọ̀ọ̀. So ọ̀gá yẹn kàn fẹ́ ká fìyà jẹ aláìṣẹ̀ ni. Àmọ́ àwọn ọlọ́pàá ò kì í ṣe bẹ́ẹ̀. Ìyẹn táwọn ẹ̀ bá ti gbọ́ pé ọlọ́pàá ti dé, wọ́n ti wọ́n báyìí, wọ́n á ní yéè, ayé Kàsálí ti bàjẹ́, wọ́n kó má mu gàrí sí lọ́wọ́. Kí ni jẹ́ má mu gàrí? Má mu handcuff is just to restrain you, kó má bàa ju pa jùsẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà táwọn èèyàn mọ̀. Tọ́lọ́pàá bá wá béèrè, irúfẹ́ ọlọ́pàá bẹ́ẹ̀ tó bá máa wá, wọn ò ní wá arrest yẹ. They will only ask you, you are invited by. Tó bá dọ́dọ̀ wọn, tó bá ti fẹ̀rí hàn ẹ́, o ṣe nǹkan báyìí báyìí, tó bá rí pé àwọn ṣífẹ́ ṣe wádìí wá, ò ní lè lọlé o, wọ́n á fún ẹ ní detention order. Òun ni wọ́n á fi wọ́n ẹ́, wọ́n á sign, wọ́n á máa dẹ́ ẹ dúró lẹ́nìí, a fẹ́ ṣe ìwádìí. Tó bá yẹ kó fẹ́ mú ẹ lọ, wọ́n á ṣe lọ. Ìgbà tí ọlọ́pàá ní right láti arrest gangan, òun ni pé tó bá ká ẹ mọ́ di ibi tó ti ń commit crime, bóyá òun já lọ́wọ́ àbó òun fọ́lé lọ́wọ́. Ṣùgbọ́n pé èèyàn kan lọ fẹjọ́ sùn, nǹkan ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá, nǹkan ṣẹlẹ̀ lọ́sẹ̀ karùn-ún, nǹkan ṣẹlẹ̀ lọ́dún 3, ẹ̀tọ́ ọlọ́pàá ò gbọdọ̀ wá sọ pé you are under arrest. Ọlọ́pàá ò dẹ̀ ní right láti issue warrant of arrest. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ ntọ́ bá ti sọ pé you are under arrest, this is a warrant of arrest, kò gbọdọ̀ wá láti ọwọ́ ọlọ́pàá kankan, ọwọ́ adájọ́ nìkan ni. Nítorí tó bá rí i pé, ah, ẹni yìí o, a gbọ́dọ̀ mú lẹ́sẹ̀kẹsẹ̀ kó tó commit more crime, àbí nǹkan báyìí báyìí a gbọ́dọ̀ ṣe. N tí wọ́n máa ṣe ni pé ọlọ́pàá lẹ́yìn ẹ̀ á tọ̀ adájọ́ lọ, á kó ẹ̀rí tó wà wájú wọn, wọ́n máa lọ lẹ́yìn ẹ̀ lọ bá adájọ́ ni pé lágbájá yìí, lágbájá yìí o, a gbọ́dọ̀ mú níbikíbi tá a bá ti rí. Nítorí wọ́n ní pé tí ó máa pe èèyàn márùn-ún pé ó ti sọ báyìí, ó ti sọ báyìí. Adájọ́ á ní kí ni ẹ̀rí tẹ́rí? Tó bá fi hàn adájọ́, prosecutor wa mi á ní ok, ẹ mo fọwọ́ sí pé kọ́ mu. Adájọ́ á dé approve ẹ̀. Ibikíbi tẹ́ bá ti rí ẹ, arrest ẹni. Ìyẹn ni pé wọ́n máa wá mú wá bẹ́ẹ̀, you are under arrest, Mr. Lágbájá, where is your warrant of arrest? Òun rèé. Adájọ́ ló ní ibikíbi tá bá ti rí ẹ̀ka mú ẹ. Ìyẹn ni wọ́n lè fi mú yàn. Ṣùgbọ́n èèyàn kan lọ sọ pé èmi lọ̀gá àbẹ́mi ló lóṣèlú ẹ, ó béèrè ẹ̀tọ́ ẹ̀ láàárọ̀, ẹ ó ṣe sọ fún pé owó tó kó fún mi, kí ló tí mo ṣe ná jẹ́, ó ti máa tún mi di mi síta, ẹ lọ mú kẹ sọ pé armed robber ni. Gbogbo yẹn ni wọ́n ń lo àwọn SARS yẹn fún jọ sí tó ń ṣe gbogbo ẹ̀. Ìyẹn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ aráàlú wọn á máa bẹ̀rù irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Lèèyàn gbọ́dọ̀ sọ pé mo lè fẹ̀mí ara mi sílẹ̀. Ntẹ́ bá ti ní agbára yẹn, ẹ̀yin làwọn olóṣèlú máa wá lúgọ̀tì àwọn pa àti ìyàjẹyàn, àwọn olóṣèlú wọn á lúgọ̀tì àwọn ọlọ́pàá yẹn pé ẹ máa tọ́jú yín o, ó ti yé yín. Àwọn tó bá ti ṣẹ̀ wá, àwa la máa pè yín, àwa nìkan. Àwa jẹ́ pé àwọn olówó, àwọn tí wọ́n fìyà jẹyàn nìkan ló ń lé ọlọ́pàá lò. Tí tálíkà bá fẹ́ pe ọlọ́pàá pé ẹ jọ̀ọ́, wọ́n máa fẹ́ pa mí bì kan, wọ́n ní èlò ló wà lọ́wọ́ ẹ. Gbogbo yẹn abẹ́ human rights ló wà. Tí ó gbà tẹ́mi ti wá rí, ẹ̀tọ́ mi ò gbọdọ̀ dákẹ́. Ìdí tí mi ò dẹ̀ ṣe dákẹ́ ni pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú òṣèré. Bọ́n ní atẹ́gùn fẹ́ èèyàn kọjá, olóṣèré òṣèré kan fẹ́ atẹ́gùn mọ́yàn létí, wọ́n lè ní irin ńlá ló gbélé o, irin gbóná ló là mọ́. Tó bá ti wá fẹ́ lójú, aráàta lè pariwo, kọ́ ké gbàjarè, kọ́ sọ oríṣiríṣi sí wa, nítorí àwọn náà ló ń pọ́n wa lé. Tá bá ṣe dáadáa, àwọn náà ló máa kí wa. So tó bá fẹ́ fún tó ṣe gbogbo ẹ̀, ẹ̀tọ́ àwa ta jẹ́ colleague, ṣé ń gbọ́dọ̀ mi, a gbọ́dọ̀ kọ́kọ́ fi ọ̀wọ̀ fún onítọ̀hún, torí àti gbọ́ látẹnu ẹ̀. Ọlọ́pàá dẹ̀ ń ṣèwádìí, kò wá ń ṣe ẹgbẹ́, kò ń ṣe ẹni tó bá jẹ́ colleague wa nìkan. Ẹnikẹ́ni tí wọ́n bá fi ẹ̀sùn kàn, any society that wants to strive well, tí ò fẹ́ máa kábàámọ̀, gbogbo society yẹn wọ́n gbọ́dọ̀ rí i pé àwọn rí òótọ́ káwọn bù so. Tó bá sọ pé wọ́n fẹ̀sùn kàn báyìí, ok, à ń wò ó, ṣó ṣe, kí làwọn ẹ̀rí tó wà ńbẹ̀, kí làwọn expert sọ? Kò ń ṣe pé ẹni yẹn kàn ti sọ pàlà àti gbọ́ látẹnutàn bí ba ṣe ń sọ̀rọ̀ yìí. Odidi oṣù 2, ọmọ Nàìjíríà wọn ti gbọ́ lẹ́nu ẹ̀. Tó bá wá jára àtàńkọ́ ọdún kan ẹ̀ tiẹ̀ nígbà wọn kan rẹ̀ máa ṣèdájọ́ ọmọ fún. Tó bá dẹ̀ jẹ́ ìlú míì ni mo lọ, bó jẹ́ ìlú England, láàrin ọjọ́ kan sọ́jọ́ kejì mo máa ti ní àyè àǹfààní láti sọ tẹnu mi kẹ́ tó fi ẹnu pa mí sáyé. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè bàbá mi, wọ́n ti fẹnu pa mí sáyé. Tó bá wá dọ̀la, tó bá wá padà yìí gbàbò mí, ẹ ti bí báyìí wò. And that was why I came out to talk. Ó dà yẹn pọ̀rọ̀ mi ò ta. Mo ní ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ kọ́lọ́pàá parí ìwádìí wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé tó bá sọ pé ó rape, ó ṣe gbá kan, àbí wọ́n ló lọ fẹjọ́ sùn, kò mí ìpò wọ̀gán ló máa jàre o. Ó lè fẹjọ́ sùn ọlọ́pàá, tí wọ́n bá máa ṣèwádìí tó kó jẹ́ pé wọ́n gan ló máa kọ́ lọ ṣẹ̀wọ̀n, wàá dẹ̀dẹ̀ tó fẹjọ́ sùn kó lọ máa lọlé. Òun mo ṣe sọ pé ẹ̀kọ́ yẹn Ó ti mẹ́yẹ̀ bí wọ́n ṣe tọ́ gbogbo wa dàgbà. A mọ̀ pé nǹkan kan bẹ́ẹ̀ wà ní proper justice system. Tí ọlọ́pàá bá ṣèwádìí, á prosecute. Tó bá ti rí pé nǹkan báyìí ní ẹ̀sùn tó wà tá lè rí pẹ̀lú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ìgbà yẹn lẹ́ṣẹ̀ tó lè sọ̀rọ̀. Nígbà tó ní èèyàn tó pariwo rape, rape, pedophile, odindi ọ̀gá ọlọ́pàá ní state, lẹ́yìn tí mo sọ̀rọ̀, ó wá ṣẹ̀ ṣe gbogbo, kò mọ Bàbá Ìjẹ̀ṣà rí, kò ṣe pẹ́ bí ẹ̀, kò lówó tó lè gbé fún ẹgbẹ́ ò tiẹ̀ rìn sí ẹ. Odindi commissioner of police ní gbogbo, the biggest detective in Nigeria is they are in Panti, because that is the Lagos State Command, the detective, the big, the most, the smartest. Wọ́n náà ti ṣe gbogbo àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó wà ní tó gbóná jù Nàìjíríà. Wọ́n náà ti parí ìwádìí àwọn ọ̀gá wọn pátápátá dẹ̀ ní ohun tóun rí ni pé sexual assault. Nígbà tí ọ̀gá ọlọ́pàá wá sọ, ẹ jọ, with my status as tí mo rò pé I am a fair and honest person, kémi náà ti bá wọn dúrun pariwo rape, ṣé yàtọ̀ sínú fáìlì àti fàlẹ́ ni? Why tí orílẹ̀-èdè Nàìjíríà láwọn tán láwọn ní BSc, àwọn ní PhD, tí ẹ̀ rí àrídájú wípé rape wà, tí ọlọ́pàá tó jẹ́ pé àwọn ní a fún ní agbára, tí wọ́n tí ìbọ́ta sọ fún yín pé àwọn rí ẹ̀ àrídájú rape, tẹ̀dẹ̀ lanu yín tẹ̀ ń sọ pé ẹni ẹlẹ́ni rape, ṣé yàtọ̀ sínú stealing àti armed robbery? Èèyàn lè steal nítorí ebi ń pa kó jí tomato. Ó yàtọ̀ sí pé èèyàn gbé bọn armed robbery, ó wọnú bank, ó lọ kí èèyàn máa kó sọ armed robbery, you did armed robbery, kọ́ wá jẹ́ pé wọ́n ní nǹkan táwọn ní pé ó lọ jí ata. Níbo ló fẹ́ fojú sí? How will you explain to your child? Ẹ àlàyé wo ló fẹ́ ṣe fún ọmọ tó bí ẹ pé, "Daddy, ṣe bẹ́ẹ̀ sọ pé rape ni ẹ?" À wọ́n ní ó rape, àdè bá wọn sọ bẹ́ẹ̀. Ah, ah. So tó bá dọ̀la, tó bá dé mi náà rẹ̀ kọ́ bá wọn sọ lórí èmi náà, ọ̀ lè sọ bẹ́ẹ̀ lórí ẹ̀. Ṣèbí wọ́n á ní sùúrù, wọ́n á mọ̀ nǹkan tó ah, ah, ẹ̀yin ò ní sùúrù lórí ọmọ lọ́mọ, ẹ fẹ́ kọ́ ní sùúrù lórí ọmọ tẹ̀yìn, wọ́n á ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà. Kókó ọbẹ̀ ojú wípé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tá bá sọ àmà kú, tá bá sọ àníkú. Wọ́n máa ní wọn lè win ìjọba, wọn lè sígbà ìjọba tí ó bá múni sí ni wọn lè win. Ìjọba tó bá mọ̀ pé agbára tóun ní aráàlú òun ló fún òun, tó bá fẹ́ mẹ́hẹ àwọn tó fẹ́ ṣiṣẹ́ ẹ̀tọ́ aráàlú, tó bá mọ role ẹ̀, á ti sọ, ẹ má ṣe bálabàla o, ẹ bá ṣe wèrè màá dáná sunra mi, mò ń lọ nìyẹn. Ẹ mọ Gàdáfì mọ bó ṣe rí lára àwọn èèyàn kan dáná sun rẹ̀, odidi ìlú méje ló farako, wọn ò gbádùn wọn dì sí. Until we start putting that, tá bá bẹ̀rẹ̀ sí fi yẹn wọn àwọn tó wà lórí pé you are just a normal person. Mo bọ́ta nú òrùn lọ dìbò fún ẹ, mo ní ọjọ́ ọ̀la mi, gbogbo ọ̀rọ̀ lù àkọlé ẹ lọ́wọ́ kó bàbá ṣe ó wá ní máa fi wá máa sọ èmi dẹrú. Nígbà tí ọ̀gá ọlọ́pàá ní òun o, gbogbo ìwádìí àwọn sexual assault làwọn rí, ẹ wá ní èèyàn kan kọ̀rọ̀ torí àwọn kan fi sentiment ṣé ń get mi, ẹ wá ní ẹ fi defilement, ẹ wá fi sínú charges just to keep the person indefinitely in prison. A sọ pé kọ́lọ́pàá má ṣiṣẹ́ ọwọ́ wọn, a ní pé kò sexual assault àbó sexual assault, ẹni yẹn ní àǹfààní lábẹ́ òfin sọ pé gbogbo ìtẹ́ ń sọ yẹn, èmi ò bá yín ronú lọ gbogbo yẹn. Báwo lẹ ṣe máa pè mí ní pedophile? Tẹ́ ẹ bá kàwé, ẹ lọ sínú dictionary kẹ́ mọ̀ nǹkan tó pè ní pedophile. Tẹ́ bá ti rí pedophile tó bá ti súnmọ́ kọjá ọmọ ọdún 12, kẹ́ pò ń lọ́mọ àlè. All over the world, ẹ lọ wo gbogbo investigation tó ní ṣe pẹ̀lú pedophile, tó bá ti rí tó bá ọmọ kọjá ọmọ ọdún, àǹfààní tí àwọn tó máa ń bá ọmọ, pedophile means ẹni tí àrùn àìsàn ṣe tó fẹ́ràn láti máa bá ọmọ kékeré, ọmọ kókó bá lò pọ̀. Tẹ́ bá wá sọ pé ẹ fẹ́ mú mi pé mo jẹ́ pedophile, ṣẹ́ni tó ti bàlágà, báwo ni gene mi ṣe change? Èmi tó jẹ́ pé ọmọ kókó ni mo like, ẹni mo ti ṣe lọ́dún 2, ẹ wá gbé àgbàlagbà tó ti bàlágà, ẹ wá ní mo tún rí yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Báwo ni mo ṣe fẹ́ yọ̀ mọ́? Báwo ni mo ṣe mo wá rí àgbàlagbà, òun ló wá sá, mo wá tún wá ṣe pé mo bẹ́ mọ́ o, ọmọ àgbàlagbà náà ló tún wá ń dìbò mi, ẹ tẹ̀ sí ń pariwo pedophile náà, irú pálapàla wo ni? Because the Nigerian society, orílẹ̀-èdè wa, báwo báyìí tọ́ ọ̀pọ̀lọpọ̀ wa kò bọ́ sí. Tágbà ní ilé kọ̀ọ̀kan, àgbàlagbà méjì máa dúró báyìí, ọkọ àtìyàwó, wọ́n á máa mú irọ́ kalẹ̀ ibi tọ́mọ wọn wà, ó dẹ̀ máa wò wọ́n báyìí, irọ́ yẹn dẹ̀ máa perfect. Ọmọ yẹn ti wò báyìí pé ah, báyẹn ṣe ń lọ rèé, èèyàn gbọ́dọ̀ máa parọ́. Tẹ́ bá wo sinimá òyìnbó, kò sí inú tó lè máa bí obìnrin tí wọ́n bá ń jà báyìí, tó bá rí pé ọmọ òun yọjú báyìí, kò sí bí ó ṣe lè jó, ó máa stop, ó máa dá dúró, á ní, "Hello Tom, go to your room, I'm talking to daddy." Gbogbo wèrè tó fẹ́ ṣe, ẹ gbọ́dọ̀ ṣe lójú ọmọdé, because àwọn ọmọdé, they are conformist. Nǹkan bá ti ń ṣe, ọmọ máa wọ̀ wọ́n lórí. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀, mo ò gbọ́dọ̀ dákẹ́, nítorí ẹni tó ń ṣe yìí, bóyá inú ló bí o, bóyá òótọ́ ló sọ, mi ò mọ̀, but látàrí pé owó òṣùṣù òní àgbọ̀rí lórílẹ̀‐èdè Nàìjíríà, kéèyàn sọ pé ọmọ mọ́mì Wọ́n fipá bá mi lò pọ̀ bí kan, kẹ́ni tó bímọ yẹn ní ọmọ mi mo sọ ni mi ò gbẹ́ gbọ́, jẹ́ kí n rí àrídájú, tún lọ gbéra ẹ sílẹ̀, jẹ́ kó bẹ́ẹ̀ sùn again. Ẹ má gbàgbé pé oríṣiríṣi ọmọ ló wà ní hostels. Do you know how many hostels we have in Nigeria? All the model colleges. Trust táwọn ọmọ yẹn ní, parents put the trust of these children on these housemasters. If we have a politician, anybody in government office tó dẹ̀ lajú ẹlẹ̀ tó fẹ́ kí yẹn ṣẹlẹ̀, kò ń ṣe Lagos tẹ́mi ń gbé o, wọ́n bí mi sínú Èkó, kò ń ṣẹ̀yìn lẹ ní tó bá gba political power, ẹ gbà for temporary state. Èmi sì máa bímọ, ọmọ mi máa lọ wà lọ́stẹ̀l, and I will not allow any teacher kó o báyìí pé tírú ẹ̀ bá ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀ ńgbà kan rí, actress kan gbà tó fẹ́ múyàn yẹn, ó set camera ni, ó wá ní kọ́ wọn yẹn to go through process yẹn. Ọmọ kékeré tí ò lè dá decide, ó wá ní gbé ara ẹ̀ sílẹ̀, jẹ́ kó tún bá ẹ sùn, gbé ara ẹ̀ sílẹ̀, jẹ́ kó tọwọ́ bọ̀ ẹ́ lára. And these people sat for 30 minutes. Tẹ bá set camera lẹ̀, tẹ ní ó wá pè wá, alàgbà, ọmọ mi sọ pé ó ṣe báyìí, ṣe báyìí fún mi, tó yẹ pọ̀rọ̀ tẹ́ ìsọ yẹn nìkan la fẹ́ mú, ó sì make sense. Ẹ mú yẹn tì sẹ́gbẹ̀ẹ́. Kò sí no expert in the world tó máa sọ fún pé nǹkan tó tó lẹ̀ yẹn, ó máa fi nǹkan tó ṣẹlẹ̀ lọ́dún 7 hàn wá. Tó bá gọ̀, èmi ò gọ̀. Nígbà tí a ti ké gbàjarè pé human right is key, ẹni ìjọba àbí olóṣèlú àbí ẹgbẹ́ òṣèlú tí yóò bá ti lè respect human rights, ọ̀tá aráàlú ni wọ́n. Irúfẹ́ ẹni tó bá dìbò fún rẹ̀, ó dìbò fún kí ayé òun lè polúmukúmuṣu ni, torí wọ́n á ṣe é bó ṣe bí ó ṣe yẹ kó tọ́. They will treat you less human. Ẹnikẹ́ni tí ò bá tí ì jẹ̀bi, tí ilé ẹjọ́ ò tí ì sọ pé ó jẹ̀bi, is assumed innocent. Nígbà táwọn kan wá ní ẹ̀tọ́ ẹni lábẹ́ òfin, ẹ gbọ́dọ̀ fún o, tẹ́ bá fún àwọn máa pa. Àwọn ọlọ́pàá wá ní a fẹ́ tẹ̀lé public opinion. Irú public opinion wọn lè fẹ́ tẹ̀lé yẹn? Mo wá, àwa dìde, àwa náà wá wọ́de. Mo ní bó jẹ́ mi nìkan, I am ready to stand by what is right and stand by the truth. Mi mọ bá ṣe tó ní kálukú ọ̀tọ̀ wa tọ̀tọ̀. At the end of the day, wọ́n gbọ́, wọ́n rí pé òótọ́ ni kò sọ, wọ́n grant bail, wọ́n ní kí magistrate lọ bẹ̀. Ọgbọ́n mo ìfẹ́ mọ́gbọ́n tó fẹ́ dá ẹ̀ ṣáà ṣe kan tó tọ́. Adájọ́ dẹ̀ ó yẹ kó ti fún ẹ́ bail náà, kíní kan ya kíní kan, wọ́n dẹ̀ fún ní level 16. Wọ́n is a very strict.
Gẹ́gẹ́ bí onídùúró.
Ó pọ̀ bọ̀, èmi ò kì í jà lórí nǹkan tí ò bá ti tó àsìkò, torí kò sí àfi tọ́lọ́run ò bá ready ni. Tọ́lọ́run bá fẹ́ tún ìlú ìtò, tó bá fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́, àtàwọn tó rò pé àwọn fagbára nìyàn lára, gbogbo bí level tẹ́ bá ń gbé lọ́nà wa ní gbogbo level, èmi ni mo ní. Ṣùgbọ́n tó bá dé level tó bá ti bọ́ sí ìnira, màá jẹ́ kó mọ̀ pé mi ni Ọlọ́run ọba. Ẹlòmíà kọsẹ̀, alóbi kan tó ń ṣe right, ibẹ̀ ló bá ti kọsẹ̀. Ẹ lọ bẹ̀rẹ̀ ayé lọ́wọ́ Saul. At the end of the day, à ń tu lọ, à ń tó lọ, gbogbo level 16 yẹn, à ń wo, a fẹ́ wo bí tọ́ máa bá dé, torí pé òjijì ló mú wá. Sexual assault kò yẹ kó bá level 16 wá, but èmi ò tiẹ̀ complain because bail is bail. Ó wà ní àhámọ́. Ní ìgbà tí mo débẹ̀, mo ní, "Hello sir." Mo ní mo wá láti wá sọ pé okay o, mo wá dúró pé mo wá gẹ́gẹ́ bí colleague yín, pé respect ẹ deserve first, mo gbọ́dọ̀ wá fún yín solidarity. Ẹ jẹ̀bi o, ẹ jàre o, ṣàlàáfíà lẹ́wà, ṣe ní ìdìrànlọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ kẹ́ jẹ́wọ́ fún mi, ṣe bá ọmọ yìí sùn ní ọdún 7 sẹ́yìn? Ó ní òun, ó ní arábìnrin tí ó fi ẹ̀sùn kàn wọ́n tún gbé army wá síbi tó ń wà yẹn, army general. Wọ́n dún kòkò, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n ní ṣẹ́fẹ́ kóun parọ́ mọ́ra òun ni, òun ò bọ́mọ yìí sùn, òun ò dẹ̀ bá sùn rí. Mo ní no problem. Mo ní but wọ́n sọ pé ọlọ́pàá sọ pé nínú ìwádìí àwọn fídíò kan wà, wọ́n ní ẹ padà ẹ confess pé ẹ. Ó ní òun confess. Ó ní, "Yọ̀mí, má jẹ́ ń parọ́ fún ẹ o, lóòótọ́ mo bọ́mọ yẹn ṣeré. Ọmọ tóun dẹ̀ bá ṣeré, òun ò rí bí ọmọ yẹn kéré, but òun ò ní agbára láti sọ pé ọjọ́ orí ẹ̀ lélẹ̀. Nígbà tó sọ pé ọjọ́ orí ẹ̀ nìyẹn, òun rí pé òun ti wọ̀. Ó níbi tóun ti mọ̀ pé òun ti wá wọ wàhálà ni pé nígbà tó máa já wọlé, ó ní arábìnrin tó ń fẹ́ ó ń kámẹ́rà báyìí ni wọ́n já wọlé. Wọ́n ní wọ́n kọ́kọ́ nà òun pa. Ó ní wọ́n gbá gbogbo etí òun de tó ń fídíò òun. Meanwhile, tẹ́ bá máa wò ó tòótọ́, tí àwọn arábìnrin máa sòótọ́, ṣèbọn ní CCTV ni. Ṣé CCTV máa stop ara ẹ̀ nígbà tó já wọlé? Kò ṣáà ní jẹ́ pé kò ọ̀ ọ̀ kò yẹ kó program ẹ̀ pé tá bá fọwọ́ tẹ̀ nìkan ní kiri kó kámẹ́rà o. Ó ṣàbá kámẹ́rà bọ̀ yẹn já wọlé, àbọ̀ máa pa ni. A gbọ́dọ̀ rí gbogbo yẹn. Ó ní wọ́n ń nà òun pa, kò sí bó ṣe lè nàyàn tó yẹn, torí pé ah, ó níbi tó ti wá náà tó wá ń fi kámẹ́rà òun pé ṣé olóbi akọ̀rí náà ìwọ molest ọmọ òun ní molest, molest. Àwọn jọ ń ṣeré, òun tẹ òun kiss, ṣe gbogbo ẹ̀ ipe ah. Mo ní ẹ kiss, but ṣe bá dójú ara ẹ? Ó ní Ọlọ́run ò jẹ́. Ó ní tó fi ń nà òun lé lórí o. Mo ní it's alright, ṣé mo lè rí fídíò yẹn? Pé torí wọ́n sọ pé rape ni. Ọlọ́pàá ẹ̀dẹ̀ ni, "Mr. Yomi, you are somebody we respect a lot. Ọlọ́pàá ò fìgbà kọ́kọ́ sọ pé ó jẹ́wọ́ pé òun rape. Ẹ lọ kà á dáadáa, àwọn ará àta ni wọ́n ń sọ ohun tó fẹ́ sọ." Mo ní it's alright. Tẹ́ bá rí i pé àwọn èèyàn ti ní misconception lọ, Any public orientation department, you can easily correct kó tó lọ jìnnà, torí pé òun tó bá jọ òun lè máa fi wó òun. Wọ́n ti sọ́ngbà yẹn, bàbá sọ ó yàgbẹ́ tí ó yàgbẹ́ tí ó yà 16 rap. Nobody was correcting that anomalies. Òun ló dẹ̀ fún ẹni tó dì mú, ó fún láyè sí àwọn aráàlú wà lẹ́yìn mi, kò sí kọ̀tà lè fi ẹ́ ṣe bí tọ́ba ọ̀n tẹ̀ ní mọ̀ ọ̀n tẹ̀ ní bèrè ẹ. N tí o misinformation or half information, n tí o fi dangerous nìyẹn. At the end of the day, mo ní, "Sir, èmi ò ní àǹfààní àti nítorí ọlọ́pàá ṣiṣẹ́ wọn lọ. Mo kàn fẹ́ wish pé bẹ́ẹ̀ ṣe sọ òótọ́ ni. Ṣe ti ní lọ́ọ̀yà?" Wọ́n ní àwọn ò ní lọ́ọ̀yà. Mo ní, "You need a lawyer. I will communicate to àwọn àgbà ẹgbẹ́ and they will know what to do. It is our we have a we hold you a moral right to stand by you, even if we will not say what you did is right or wrong. Àwọn ìdájọ́ ò tí ì sí lọ́wọ́ wa." And I left. But before then ni mo ti rí issue statement pé ẹ jẹ́ ká ní sùúrù. Mo ní ohun tó lè mú àwọn èèyàn ní alábòsí ni èmi. Mo ní human rights organization, Break the Silence Foundation. Nígbà tó di colleague mi, mi ò break the silence yìí o. Mi sọ pé ìwà rape tó wù kó dá. Mo ní, àà, ẹ má pè mí lálábòsí, kò tí ì tó time yẹn tẹ́ máa pè mí lálábòsí. Ohun tẹ́ lè fi pè mí lálábòsí ni pé tó bá jẹ́ pé wọ́n release fídíò yìí síta tẹ́ gbogbo wa rí, tí mo dẹ̀ rí pé nǹkan yẹn ó ṣe tòótọ́, mo dákẹ́, ẹ lè pè mí lálábòsí. Tàbí ẹni jẹ́wọ́ pé lóòótọ́ ni mo bá ọmọ yìí sùn o, mo jẹ̀bi, mo bá sùn, mo ṣe báyìí lọ́dún 7, ẹ lè pè mí lálábòsí tí n bá sọ̀rọ̀. Tàbí ó lọ ní ẹjọ́, wọ́n dẹ̀ wádìí, wọ́n dẹ̀ rí pé ó jẹ̀bi, tí mo sì dákẹ́ náà pé àà, ohun tẹ́ ṣe yẹn ò bọ́ sí, tí mi ò sọ, ẹ pè mí lálábòsí. Kí n tó wí kí n tó fọ̀, wọ́n dẹ̀ ti yí. Wọ́n lè mi ń béèrè pé kọ́ mú fídíò bọ́ Ọlọ́run tó máa ṣe wọ́n náà. Ká tó wí ká tó, wọ́n dẹ̀ da fídíò sí gbòòrò ìpòròrò. Àà, kíre àwọn èèyàn rọ́ tẹ̀lé yéé, ó ti wo yàrá. Ah, táyé bá, how can you be? The question is, ebi o, my brain oh, fa oh, doctor brain èmi kì í máa ronú ṣíkíní, torí pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹni sọ nínú interview ẹ̀, mò ń lọ, mo ní mo sọ fún pé mo fẹ́ sin àwọn DSTV. Ṣé bí ẹ̀ làwọn DSTV ni? Ẹni tó wá bá mi install DSTV ò lè wá lèmi sí kí n sin kọjá ẹnu ọ̀nà géètì lèmi tí bá tẹ̀ fẹ́ sìn. Ẹ wo làbọ̀rọ̀ tún sí DSTV tí bá tẹ̀ wá fẹ́ sìn, mi lè sin kọjá ẹnu géètì. So tábà tẹ̀ wá wò pé arákùnrin wa sọ́dọ̀ àìsàn yẹn wá ń gbé wọ̀, ó mọ̀ pé ẹni tó nílé máa padà láàrin ìṣẹ́jú 1 sí 2. So èwo làbọ̀rọ̀ sọ pé ó fẹ́ rape? His intention, you cannot be assuming, you cannot send me to jail on assumption pé nítorí ah, ó fẹ́ rape ní olóṣèlú káàkiri. At the end of the day, was there any attempt to rape? Mo lè kàn fẹ́ tafá, mo lè kàn fẹ́ tẹfá, mo lè sáré fẹ́ tọyàn. All those ones are sexual assault. Kò tí yẹn kọ́ mo sọ, but nítorí pé a jẹ́ òṣèré, àwọn ọkọ̀ mi wà tẹ́ pé tó bá ti bọ́ sórí social media tàbá kò bá kó ṣe lè kéré tó, wọ́n máa àwọn èèyàn ní lọ́kàn pé a gbọ́dọ̀ máa hùwà bí áńgẹ́lì, bí ẹni tí ò gbọ́dọ̀ kọsẹ̀. Ìyẹn dẹ̀ da. Ohun tó wà ń bẹ́ẹ̀ kò ju wípé òtítọ́ tó bá ti dúró, tí wọ́n bá ṣetán àti gbá òtítọ́ mú àti ọ̀nà tó tọ́, kò sí nǹkan tó fẹ́ ṣàárín wa tí ò ní lọ. Mo ti sọ lẹ́ẹ̀kan, ibikíbi tí wọ́n bá ti ń fi ẹ̀tọ́ ẹnìkejì dù, kò lè sí peace. The only way that peace can be achieved anywhere in the world is to respect the right of the next person. Ẹ gbọ́dọ̀ pọ́n ẹ̀tọ́ ẹnìkejì lé. Tó bá jẹ́ pé irúfẹ́ ìwọ ló fẹ́ràn pé tí ọmọọṣẹ́ ẹ bá ti ṣẹ̀, jẹ́ ń jẹ́ kó mọ̀ pé ọ̀gá ni mí, ẹ bá mi tì mọ́lé, jẹ́ kó wà bẹ́ẹ̀ ọ̀sẹ̀ 2. Irú agbára kágbára wo nìyẹn? Ọlọ́pàá tó gbọ́rú ẹ̀ gan, ṣé kò ṣe pé elépè ègún ni? You don't do that. Tá a bá ti gbà pé ọjọ́ 2 yẹn lọ́wọ́ máa lò, ẹ rí bí àwọn olóṣèlú máa ṣe ṣètò, wọn á kọ́kọ́ harmonize database wa kíákíá. Gbogbo nǹkan tó máa jẹ́ kó mọ̀ pé ọmọ Nàìjíríà ni, tó bá gbá orúkọ ẹ̀ síbẹ̀, wọ́n á sáré ṣe national emergency number, wọ́n á ṣe gbogbo nǹkan, because ẹ ní jẹ́ kí ọlọ́pàá máa ṣiṣẹ́ lódì lódì, tó máa ṣiṣẹ́ lódì sófin. Ìgbà ẹ nǹkan tó wà lọ́rọ̀ bail òun ni wípé ìwọ kọ́ ló máa, ìwọ kọ́ tó bá fún ẹ ń bail, wọ́n ti sọ fún ẹ pé a fún ẹ láyè láti bọ́ta lọ wáyàn tó máa dúró. Tó o bá rí, wọ́n ti fún ẹ lẹ́tọ̀ọ́ ẹ, ìwọ ló gbà. Ó ní ètò ọlá pé ètò tó fi ń ṣe bail nílùú Nàìjíríà, ibi tó fẹ́ fi ẹlẹ́tẹ̀lẹ̀ tó pariwo bó tiẹ̀ ẹjọ́ tó sọ láàárọ̀ tó jàre, tó bá dalẹ́ náà, tó bá ní bàbá kẹ́ ẹ pẹ́ ọmọ òwe kí ló ṣe lè ẹjọ́ tó rárá. So wọ́n èmi sì mi ì tí fẹ́ rò bẹ́ẹ̀ wípé ohun tó ń ṣe nìyẹn. Mo fẹ́ rò níro pé Ìjọba Èkó yìí tó mọ̀ pé gbogbo ayé ń wò ó, àwọn dẹ̀ fẹ́ máa gba àlejò. Ìlú tí ò bá gbàlejò ò lè tòrò. Ìdí tẹ́lẹ̀ fi máa lé àlejò ń lu yẹn rí pé gbogbo àlọ́ rẹ̀ káàkiri ṣe lọ́rẹ̀ l'Algeria, kò àná rẹ̀ ní Gambia, àná rẹ̀ Kenya, wọn ò wá wa wá tòrọ́ rí pé bá ṣe ń ṣera wa ò bọ́ sí. South Africans wọ́n ń lé wa, tó bá rí pé àwọn lé wa tá a lọ, wọ́n ń pa wá dànù. Ghana lẹ́lẹ́bẹ̀ẹ́ yẹn ti ń lé wa dànù torí pé gbogbo nǹkan ìlà nígbà táwọn èèyàn irú ara wo tiẹ̀ ló lè máa ta yín. Derek Chauvin ó kúnlẹ̀ sọ́run George Floyd lamẹ́ríkà tí gbogbo ayé rí, tí gbogbo wa protest tá a ṣe gbogbo ẹ̀. Ẹ ní rí àwọn Americans àbí àwọn ẹbí George Floyd kọ́ ní ẹ gbọ́dọ̀ fún Derek Chauvin bail o. Ìjọ tó bá dánwò, Amẹ́ríkà padà sẹ́yìn nìyẹn. Tó bá dánwò lẹ́ẹ̀kan péré, Amẹ́ríkà padà sẹ́yìn, wọn ò ní wá síwájú mọ́. They will never try it. Ẹ ní rí ọkọ sọ̀rọ̀ bẹ́ẹ̀, why did you want to give him bail? Ó wọ suit wà ní ẹjọ́ ṣe gbogbo ẹ̀. Ẹ ní reduce humanity ẹ̀. Every human being deserves to be treated with dignity and respect. Ẹ mọ̀ n tí èmi ò ṣe ní ààyè ò gbà wá láti máa sọ̀rọ̀ lórí nǹkan táwọn olórí wa bá sọ, àmọ́ ibikíbi tẹ bá rò gbà, kò sí tí ò sí àǹfààní àti ṣàtúnṣe, torí pé ohun tó bá kọjú sẹ́lòmíì ẹ̀yìn ni. Gbogbo ariwo yẹn ti pọ̀ jù. Ẹlòmíì lérò pé wo kí ni mo lè sọ látẹ̀tí pé kọ́wọ́n tí dà mí láàmú. Ẹlòmíì dẹ̀ lè sọ ní sọ pé ohun tí ẹgbẹ́ fẹ́ tó dúró lé lórí nìyẹn. Whatever it is, àǹfààní tí ẹ̀ ṣì wà kò tí yẹ yín láti tún sọ nǹkan míì tó máa jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó lè yé àwọn èèyàn ju bó ṣe yé wọn ọbí tí wọ́n rò lọ nígbà yẹn. So àwọn ò ní àǹfààní àti máa sọ̀rọ̀ ká máa ta àwọn nǹkan tí olórí wa bá sọ.